Lágẹ̀lú ìbábá ní òkè kájòkè nílé Olúyọ̀lé ń bí 96.7 Sani ọ̀sani fíkwẹ́sì tí tiwa o ẹ̀sìn tẹ́ ń gbọ́ wa. Kárìmọ́dé yìí Àbọ̀lọ́rẹ́ ọmọ Sàlámì Lágẹ̀lú FM 96.7 fẹ́lẹ̀lẹ̀ la wà tá a ti ń pàṣẹ bí ọba.
Lagelu FM 96.7.
Ìbá àlìmọ́ ti dé alára sọ̀rọ̀ ajá tó sọ̀rọ̀ lọ́sọ̀ọ́dọ̀ ògìdán
ó ní láti sọ bàǹtẹ́ jẹ́ o.
Mo ń pa àládé o.
Àwàládé.
Mo bá ń pa àládé o.
Àwàládé.
Adékun ló ti dé.
Ìpè kálára ṣọ́ra.
Ìbàbà àbájọ ti dé.
Ìpè kálára ṣọ́ra.
Ajá tó sọ̀rọ̀ lọ́sọ̀ọ́dọ̀ ògìdán ó ní láti sọ bàǹtẹ́ jẹ́ o. Adékúnlé màdìbà mi ìbà lọ́wọ́ ló ń lókè o. Ọlọ́jọ́ òní ó ti ẹni máa ṣe. Ẹ̀dá tó lọ́lọ́run lẹ́yìn ohun gbogbo lónìí. Èmi lọ́lọ́run lẹ́yìn mo léyàn lẹ́yìn mi o. Mo dúpẹ́ fọlọ́run ọba làwọn ìdẹ́kunlé. Sẹ́ríkì mojú bàbá ènìyàn máa ní bàbá bàtà yín dé o. Ṣé mọ́nà bàbá tàbí sá o? Aláyélú bàbá bàtà yín o. Bàbá tàlà omi gúbra Adémọ́lá. Ike ànádì bàbá ike. Ìgbà tó sọ̀nà mìíràn
Ojú kákọrin.
Wọ́n bẹ̀rù aláyélúwà
ló jẹ́ dára mọ́.
Orin táyé mọ́ mi mọ̀
ló sọ mí lọ́ba.
Àlùbáríkà tó pọ̀
lọ́lọ́run tó fi sí.
Bàbá ó ṣe
Àwa dúpẹ́ o. Oore tó ṣe fún Màlàpọ̀ bẹ̀rù dúpẹ́ àgbà mi ló jẹ́ dúpẹ́ oore.
Àkìntó mi sétí kókó.
Sétí kókó.
Àkìntẹ́kùn sétí ìbò.
A kì í pagún sébè láwùjọ ẹyẹ o. A kì í
Àkìntàkùn sébè láwùjọ
ẹyẹ. Ọ̀nà fún ìbò òkèlè yóò di o. Ẹyà ló mọ̀. Ọ̀nà fún ìbò òkèlè yóò di o. Bẹ́ẹ̀ni wáyé kí wá méjì ká ìbẹ̀wò ṣọ̀tá. Ọ̀nà fún ìbò òkèlè yóò di o.
Má kọjá mi olùgbàlà.
Ṣọ́yà kúnlẹ̀ kan.
Ìyá rẹ̀ lè lówó lọ́wọ́
kí bàbá lè ṣe lẹ́ẹ̀kan.
Tó bá lọ gbójú lé wọn ò
tẹ́tọ́ nìyàn rẹ̀ mi o.
Ohun táwọn bá jìyà fún
Wọ́n ti níyàn nílé pẹ́ o.
Ẹ sábà kíra wa káàsán káàbọ̀ sórí ètò tá a pè ní ó wà ń bẹ̀ lápá bí. Ṣé ẹ rí i pé ó wà ń bẹ̀ gidigidi gan-an? Kì í ṣeré, kì í ṣàwàdà.
Ọjọ́ tí pàkúbọ̀ màlà ọjọ́ ti pẹ́.
Ó tójọ́ méjì, ó tójọ́ mẹ́ta.
Ìrísí bàbá dé.
Ọ̀sẹ̀ tó kọjá ńlá ń tàtà písẹ̀ lórí ètò yìí. Àtàbí tẹ́tẹ́ ni Ọlọ́run ọba mi òkè náà ló tún pé á jẹ́ o. Àtúntì á jẹ́ o, á jẹ̀jẹ́ ayọ̀.
Mo ti sí bàbá Adéwálé.
A ṣe wà láyé à ń ṣẹ̀mí. Ẹ̀yin náà wà ń bẹ̀ torí tíá.
Ìjọ connection.
Ẹ gbọ́rọ̀ ìbànújẹ́ sí wa.
Aládé.
Àwa náà ò gbọ́ sí yín. Ẹ ṣeun ṣeun, ẹ kú tẹ́tí sí wa lóòrèkóòrè.
Nàbàrò Akíndélé APC.
Ó máa dùn gbọ́ngbọ́n máa kán sí lápá bí kì í ṣeré o, kì í ṣàwàdà. Ẹ bá mi pèrò sọ́kọ̀ yẹn pé láńgbé yẹn ti jiná àti gbèdé o lórí ètò yín ètò wa. Ó wà ń bẹ̀, ó wà ń bẹ̀, ó wà ń bẹ̀ lápá bí. Àtúnjọ kó jẹ́ bíi noodles ₦100 pẹ̀lú àtàrodo 1,000. Ó máa ń ta lẹ́nu gidi gan, ó máa ń dùn gidi gan. Ẹ̀yìn tí ń pọnnu ńlá.
Ṣàjọ tó bá wù.
Pàtí tí lórí rédíò rèé.
Túlẹ̀ kọjá.
Pàtí tiyín lórí wáyà yẹn 96.7 gọ́gọ́ ni room number yẹn.
Máa lọ sódà.
Bẹ́ẹ̀ bá wọnú bílágẹ̀lú lẹ́wà yìí, bàbá Àbàdàn lé Olúyọ̀lé.
Ọkọ̀ ṣo champion.
Mo kì í káàbọ̀ sórí ètò yìí.
Èmi fáìtà àwọn wa ni Ìṣọlá mi bá ń sìn tó gún jọ sí.
Èmi á máa sọ pé kò sẹ́ńtọ́ lọ́ngàn bá mi òkè òṣòre fún àfihàn ó bá ní tòun ò tó. Ọba tó ṣe fún Túndé ló ṣe fọ́mọ ìyá àfẹ́.
Fáìtà àwọn wa ni Ìṣọlá mi bá ń sìn tó gún jọ sí. Àbókì ìwà ní Jámánì
Kò sẹ́ńtọ́ lọ́ngàn bá mi òkè òṣòre fún o.
Gbogbo dí bá gbọ́lá
Lọ́wọ́ tó ṣe.
Ọba tó ṣe fún ẹni tí ó kúrú náà ló ṣe fún ẹni tí ó gùn. Ṣìkẹ́ wá ń sọ pé òkè Túndé gùn, ọmọ ìyá àfẹ́ kúrú, tí mò ń gbìyànjú àti sọ nìyẹn.
Tòun tẹ̀rín ní òlọ.
Bó bá ṣe wù kó rò kò sáàṣẹ ń tọ́lọ́run ọba mi òkè òṣèré fún. Ó ṣe fún apárí, ó ṣe fún ẹni tí ó nírun lórí. Ta lọ́lọ́run ọba mi òkè òṣèré fún?
Alágbádá sí àdánwò. Ọlọ́run má gbé bá wọn.
Àní kò sẹ́ni tọ́lọ́run ọba mi òkè òṣèré fún àfẹ̀yìn ó bá ní tòun òtò.
Lóbi jogún mọ́kà fún.
Nínú ká sọ̀rọ̀ ká pèdè, ọ̀gá ni ẹ̀fọ́n jẹ́.
Padà lẹ́yìn.
Ká kọrin àdídùn, ọ̀gá ni ẹ̀fọ́n jẹ́.
Sùn.
Ṣùgbọ́n látọjọ́ tẹ̀fọ́n tí ń kọrin, ayé kì í fẹ́ gbórin rẹ̀ sétí ni wọ́n tó pàtẹ́wọ́ fún ni, àtẹ́wọ́ tó sì pa fún wọn fẹ́ pàdánù ni wọ́n pò gbìyànjú try.
Gbàgbé o.
Àkókò jọba nílùú Ìgbẹ́dọ̀, aláǹtakùn jọba láwùjọ tó wù ú. Bàbá àbí popsi táwọn bídà tó tó fòwú aláǹtakùn ránṣọ.
Àwùjọ ní máa kú léwu.
Túndé lòun lè fi rán. Sí ọ̀dà pípò mo mọ̀ tó ń ṣe bó tó ti ń fòwú aláǹtakùn ránṣọ, ìyẹn kò yé mi o.
Ọba tó ṣẹ̀dá mi o. Òun ló mọ̀ mí o, òun ló mọ̀ mí o.
Ló ṣẹ̀dá.
Má gbàgbé o. Má gbàgbé o. Má gbàgbé o. Àtijọ́ ní adé.
Nínú káfọ́pọ̀ ọ̀gá lalákàn jẹ́.
Àtijọ́ ní adé ń pè máa kakọ́.
Kò sẹ́ni tó tó fepo alákànṣe bẹ́ẹ̀.
Adé ń pè máa
Àwọn ṣìkẹ́ gan tó jẹ́ pé wọ́n ń ṣe yéye lọ́bẹ̀.
pè máa kú léwu.
Kò tó fepo alákànṣe bẹ̀. Àbó ló fi ṣe é ni ó fi ṣe é.
Má gbàgbé.
Kẹ́ ẹ̀ gígírí wọn.
Oríyọmí. Ọmọ àlàbá mi tájú mi. Mustapha mi ṣe kó sùn dẹ́ takimu o. Ẹ̀tọ́ ni authority solo.
Ẹ káàbọ̀ sórí ètò yìí lóko lóòtú ètò yìí, Kenneth Gueje Kébùgì.
Àlàbá tájú dín ní mi. Ọlọ́run kò mú
Ọ̀gá kan ọmọọṣẹ́ tó pọ̀.
Ọmọ àlàbá tájú dín ní tó kún jọ sí.
Ẹ káàbọ̀ sórí ètò tá a pè ní ó wà ń bẹ̀ ló kọ́ gbogbo àwọn ọkọ̀ tá a jọ ṣe: Túndé Adégbèrú, àmọ́ OTP, Ṣìkẹ́mi Òkè Tọ́lá, ọmọ ìyá àfẹ́ ó ní amójú ẹ̀rọ fún sáà tá a wà yìí tó ń ti DJ Spider. Ètò yẹn ti gbéra tó lápá bí ó ti gbọ̀n yẹ́ ẹ̀ pẹ̀pẹ̀ àti bẹ̀rẹ̀ ètò ní sàn ó, kì í ṣeré, kì í ṣàwàdà. Ẹ̀yin kọ́ yìí, ẹ káàbọ̀ sórí ètò yẹn.
Tuntun ní tuntun ní tuntun ní ó. Tuntun ní. Ìrìn àsálàtù pẹ̀lú Ayéfẹ́lẹ́.
Ayéfẹ́lẹ́ àti ìrìn àsálàtù gbèdé o.
Tuntun ní. Ìrìn àsálàtù pẹ̀lú Ayéfẹ́lẹ́.
Combination tó yí bóbó la gbédè o.
Tuntun ní. Ìrìn àsálàtù pẹ̀lú Ayéfẹ́lẹ́.
Àtòrí àtìlù tó gbámúṣé la gbédè o.
Tọmọ tí bàbá. Ìrìn àsálàtù pẹ̀lú Ayéfẹ́lẹ́.
Àti ìjìnlẹ̀ ọ̀rọ̀ àgbọ̀ fi kọ́kọ́.
Tọmọ tí bàbá. Ìrìn àsálàtù pẹ̀lú Ayéfẹ́lẹ́.
Tuntun ní tuntun ní tuntun ní o.
Tuntun ní.
Ayéfẹ́lẹ́.
Ìrìn àsálàtù pẹ̀lú Ayéfẹ́lẹ́.
Àgbẹ̀yìnsàlẹ̀ ló ní họ́wùhọ́wù.
Àwa ló lẹ́rìí aládùn.
Àgbẹ̀yìnsàlẹ̀ ló ní họ́wùhọ́wù.
Àwa ló lẹ́rìí aládùn.
Ni mo ṣe ní.
Ẹ má jiyàn rárá sí orí wa ládùn olóyin. Àwọn tó ní mọ́tò lọ́yọ̀ lọ sọ fáwọn tó jiyàn wípé wá ṣẹ́ wọn ò létí ni.
Ṣẹ́gbọ́n tọmọ mi tún sọ o. Gbogbo elétí
Ohun tọmọ mi tún sọ o.
Àgbẹ̀yìnsàlẹ̀ ló ní họ́wùhọ́wù.
Àwa ló lẹ́rìí aládùn.
Lótìítọ́ ni lódodo, àgbọ̀nsalẹ̀ lónìí rán òhò. Àwa ni ká ṣètò kó dùn kí gbọ́ngbọ́n kan sí i. Ẹ káàbọ̀ sórí ètò tá a pè ní ó wà ń bẹ̀. Abala àkọ́kọ́ ńlábala ó wà ń bẹ̀, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lágbo àríyá ní patí yín lóríṣiríṣi, ṣó yẹ kó máa lọ bẹ́ẹ̀, ṣé ò yẹ kó lọ bẹ́ẹ̀, ṣé bẹ́ẹ̀ ló yẹ kó ṣe rí, lẹ́ẹ̀mọ́ kọ́kọ́ gbọ́ lábala àkọ́kọ́, abala ó wà ń bẹ̀. Abala pẹ́pẹ́ dẹ̀m náà gbẹ̀yìn o, ibi á ti mọ̀ já yín sí àwọn ẹ̀ṣọ́ ilé tí ó yẹ kẹ́ ẹ máa lò lágbo àríyá.
Gbígbóná
ojú wọn fà ìfà.
Abala eléyìí tó wá gbẹ̀yìn gangan òun labala ẹ̀họ́dà fún tẹ́ ẹ fẹ́ jẹ. Ọ̀fadà ń bẹ ńlẹ̀ o, ẹ oríṣiríṣi oúnjẹ lọ́lọ́kan ọ̀jọ̀ kan sẹ̀mó ń bẹ o, bẹ́ẹ̀ gẹ́lẹ́ ìdíkà ikàn gbogbo. Kí lẹ fẹ́ jẹ ń bí, kí lẹ fẹ́ mu sí i, ẹlẹ́rù fún bẹ̀.
Ẹlẹ́rìn dòdò ń bẹ, òróró ń bẹ, ẹmu ń bẹ, omi ń bẹ. Ó ti máa dùn gbogbo máa kọ́ sí i.
Orin Ayéfẹ́lẹ́.
Ẹ já lọ fún ibi tá a fẹ́ wọ̀ gangan fún tòní.
Wo ṣọ́ra wọn tí wọ́n ò tún gbọ́ yẹn.
Tó bá lọ jàjà fetí ko, wọ́n á kàn máa pè é láwọn ni o.
Wọn lọ selfish.
Wọ́n á kàn máa pè é láwọn ni o.
Junior, Junior.
Ẹ ah, bọ̀dá Síkírù.
Bó o ní?
Fine sir. Ẹ Ah, èmi ni, yes sir.
Fine bọ̀bọ̀. How are you?
Yes sir, fine sir.
Sáàfíà ni.
Fine sir.
Mọ́mí ńkọ́?
Mọ́mí wà nulẹ̀, mọ́mí.
Ah, Junior.
Mọ́mí, mọ́mí.
Kò sí à ń ṣe báyìí.
Ah, bóyá wọ́n sùn lọ́wọ́ ni, kí lẹ fẹ́?
O kò sí wàhálà, wọ́n wà lé òun ò sí lé o. Àwọn ìyá ní ilé kẹta ń bẹ̀ o.
Ẹyọ.
Ni wọ́n ní agbóúnjẹ fún mọ́mí rẹ̀.
Ah, Thank you.
So oúnjẹ náà ni. Jíjẹ́ o.
Yes, sir.
Mọ́ jíjẹ o.
Thank you, sir.
Torí bó ṣe ń ṣe yìí gan-an. Báńkì mọ́mí bàbá dé o.
Wọ́n gbọ́ sir. Thank you.
Èrè àsàlátù mo gbórin dọ́dẹ o, àti ń retí rẹ o, ẹ bá mi là ń bẹ̀ o, àlùjọ ní plenty, innovator gbérédé, ẹ jẹ́ ká jọ jó. Èrè àsàlátù mo gbórin dọ́dẹ o, àti ń retí rẹ o, ẹ bá mi.
Mọ́mí. Mọ́mí.
Kí ló ṣẹlẹ̀?
Àwọn bọ̀dá Síkírù gbóúnjẹ fún wa, wọ́n sọ wípé wọ́n ń ṣe ìnáwó látọ̀dọ̀ àwọn mọ́mí Síkírù kan, àmì tí ẹ̀ mọ̀ nǹkan tó ń sọ gan. Wọ́n sáà ti gbóúnjẹ tiwa wá fún wa.
Oúnjẹ ta ló wá ń ṣènáwó ládùúgbò ilé ni? Ṣé kò óò, mo rántí pé mọ́mí ẹ̀ Godswill, wọ́n sọ fún mi pé dáàdì wọn ń ṣe òkú màmá wọn, so ó bí ṣé ilé kẹta ló náà ni.
Ẹ yẹ, wọ́n sọ pé ilé kẹta.
Àwọn ló máa jẹ ẹ máa kí wọn tí bá rí wọn.
Ok mọ́mí.
Bọ́ oúnjẹ yẹn ṣe tí ì jẹ́ ń bẹ̀?
Ah, mi tíjọba ṣe fẹ́ lọ ṣọwọ́ ni mọ́mí.
Má sanwó o. Wò, àmọ́ tí wọ́n ń ṣe òkú wọn parọ́ fún wa páwọn ń ṣe, àmọ́ sàárà àsọnu tó ya lù wọ́n tí wọ́n ń dáná òkú tó ti kú látọdún wo, wọ́n láwọn ń yòkú lẹ́yìn padà. Ṣé àsìkò Tinubu ìlólúwẹ̀ mọ́ ń yòkú lẹ́yìn padà?
Mọ́mí, ẹ má sọ fún mi pé ẹ̀ tún ní jẹ́ ká jẹ oúnjẹ ilé ilé ni o.
Ṣé bí ń pọ́nú ilé tẹ́lẹ̀?
Mọ́mí, Mọ́mí, mọ́mí.
Sórí oúnjẹ yẹn, ó yá pápápá ń sìn lọ sínú kíchìn bẹ́ẹ̀ yẹn, àwọn nylon tí mo máa ń gbàbọ̀ látọjà.
Ooo, mọ́mí, eléyìí ń ta sọ́sọ́ járe.
Kò dà sínú ibẹ̀ yẹn fún mi sísìn.
Ó ní kọrí.
Ó yá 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 yá, gbé kó lọ sọ sí má sọ sínú dustbin o.
Ooo, ojoojúmọ́ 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 yóò máa dáńjẹnu nílé yìí ni.
Gbé lọ síta gate nínú drum tá a fi ń dalẹ̀ yẹn, ibẹ̀ ni kó lọ sọ sí.
Ẹ ṣe pàwọn nìkan náà fún lóúnjẹ ládùúgbò àwọn ọmọdé kan máa ní kéèyàn dáńjẹnu lọ.
Ọba wa ló jẹ́ bẹ́ẹ̀.
Èmi ṣe kábíyèsí rẹ̀, ọba táyé má gbé.
Ọba ni.
Adákún má kú.
Ọba ni.
Adóúnjẹ má jẹ.
Ọba ni.
Adómi má mu.
Ọba ni.
Ọlọ́lá jùlọ jùlọ.
Ọba ni.
Ọlọ́lá paríparí.
Ọba ni.
Ọlọ́lá pàápàá.
Ọba ni.
Apaniláìláláyé.
Ọba ni.
Ọba tágara kì í dá.
Ọba ni.
Ọba gẹ̀gùn gbèjà.
Ọba ni.
Ah, ẹ kúrò lẹ́ sà.
Ẹ ká.
That's Godswill.
Ẹ pẹ̀lẹ́.
Kí ló ṣẹlẹ̀?
Ah, ah, tí kíni fi ṣe Tí kíni fi ṣe?
mi àti yín jà ni? Ah, mo kàn fẹ́ kí yín ni pé ẹ kùnà owó ọjọ́ ẹ kú ànáwọ́ sí wa.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Ìfà bí mo ṣe délé lọ́jọ́ yẹn báyìí lọmọ yín jíṣẹ́ pé ẹgbẹ́ oúnjẹ wá.
Lóúnjẹ tí Junior sọ fún apẹ́ ẹ̀jẹ̀ ẹ padà dànù ni. Ṣé lásìkò tí nǹkan wọn gógógógó yìí, agbóúnjẹ patí fún yín ẹ jẹ́.
Junior ló sọ bẹ́ẹ̀ fún Ṣé Junior ló sọ bẹ́ẹ̀ fún
Àṣẹ Junior ọmọ yóò wá parọ́ ni. Ah, ah.
Bí
Oúnjẹ tí wọ́n ní ẹyin agbé fún yín ẹ̀ jẹ́.
Bí kú yóò pa
Ìgbà tẹ́ ẹ mọ̀ pé ìgbà tẹ́ ẹ mọ̀ pé ẹ̀ ní jẹ́ ẹ̀ ní gbà lọ́wọ́ wa.
N tó ṣẹlẹ̀ ni pé Ẹ má bínú gan.
Lásìkò ọ̀wọ́n gógó nǹkan yìí. Ó yẹ kí n fọlọ́pàá mú yín ni.
Ẹ tiẹ̀ ní sùúrù, ẹ jẹ́ ń bẹ̀ yín gan. Sàrà wo ló yalù ìyá yín tẹ́lẹ̀ sìn yìí? Wọ́n ti kú tọ́dún mélòó?
Wọ́n ṣẹ̀ṣẹ̀ kú òpẹ́ ẹ̀, wọ́n ti kú tó bí ọdún bíi 2 ẹ̀ kò tí ì pẹ́ ẹ̀, àsìkò tí owó sì yọ sí wa lọ́wọ́ la ò pé ó yẹ ká ṣẹ̀yẹ kẹ́yìn fún wọn.
Ọmọ yín, last born yín, àbúrò Godswill, táàmù tó lọ wọ́n lè wálé láti skul. Yín rò bẹ́ẹ̀ tí ì sanwó yẹn. Wá kó sàrà àjọ ẹlẹ́yìn kó àgbà yín kan tó Ẹ wo, bó bá ní mo dànù.
Mọ́mí Junior. Calm down, Mọ́mí Junior. Àwọn èèyàn ti sọ fún wa ládùúgbò yìí pé wọn ègbé tán bá gbóúnjẹ fún ọ ẹ̀ gbà ọ́ dànù ni. Kẹ́ ó sì kọ́pọ̀ ọ̀fẹ́.
Ẹ má gbélé wájọ́ mi.
Ah.
Bó bá bá mi lẹ́yìn kọ̀.
Ọkọ̀ pọ̀ ọ̀fẹ́.
Àwọn ọmọ ló gbàlẹ̀ fún mi. Àwọn ọmọ ló gbàlẹ̀ mi ò mi.
Sórí-
Gbogbo àwọn ọmọ gbóúnjẹ kálẹ̀ yìí mọ̀ pé mi ò kí
Ẹlẹ́dàá gbogbo owó tó dáwọ́ oúnjẹ wọn dà fún ọ. Yọ dà fún ọ ẹ̀kẹ́ rẹ̀ gígírí hùn.
Dà fún mi
Ayéfẹ́lẹ́.
Prayer is the key, prayer is the key, prayer is the master key. Jesus started with prayer and ended with prayer. Prayer is the master key.
Ojú wo gangan lẹ fi wò ó?
Kọ́rọ́ àdúrà ṣe pàtàkì.
Àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ láwùjọ wa rèé. Bẹ́ẹ̀ bá gbóúnjẹ fẹ́ lòmíì yóò lóhun ò jẹ́ bẹ́ẹ̀ lòmíì gan bá wò pé òkè òun wá sí patí yín kò ní jẹun tí ó fi kú o, torí bóyá àsọ lẹ́nu ni ó jì ó wá. Ojú wo lẹ fi wò ó? Lásìkò tí nǹkan wọn gógó ìké èèyàn sì gbé oúnjẹ fún yàn, ó fẹ́ràn sí foríṣiríṣi nǹkan sí ẹlòmíì lọ ń yá lóun ṣe patí tó yẹ kó máa lọ bẹ́ẹ̀.
Àdúrà lágbójúlé.
Ẹ máa bọ̀ lójú òpó Facebook, Lágẹ̀lú FM 96.7 FM. Ẹ wá mọ̀ wò wá ketekete lójú òpó Facebook. Ẹ máa fèròǹgbà yín ṣọwọ́ sí wa. Ẹ máa kí wa káàsán, káwa náà máa kí yín káàsán lórí ètò yín, ètò wa wà ń bẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ á lọ tajà náà, tá a bá ti padà dé, ètò ń tẹ̀wájú ẹ̀ lẹ́ńbẹ̀ẹ́ kó kalẹ̀.
Lagelu FM 96.7.
The power of God is working as of old. That is why you are invited to 30 years apostolic calling. Hooray!
You overwhelm me. This love is too much.
Team House of Glorification. Come, let's celebrate Jesus at Team of Elisha Ministry, championed by Faith Church. Ẹ jẹ́ jọ celebrate 30 ọdún iṣẹ́ ìránṣẹ́ ìpè wòlíì tí ò lábàwọ́n, wòlíì àgbáyé ni. Prophet S.A. Arógundádé bẹ̀rẹ̀ ní Wednesday ọjọ́ 1 oṣù keje sí Friday ọjọ́ 3 oṣù kẹjọ ọdún yìí láago 10 àṣálẹ́ lọ́jọ́ kọ̀ọ̀kan. Host Prophet S.A. Arógundádé Ministry, Prophet Oni Peter, Prophet Bankole Joseph, Prophet Ọlátúnjí Àlàbí, Guest Minister Babatunmise Tabitha Fẹ́rọ̀mi Ọládọ̀sù Twins and Evangelist Brigette Arogundade. Venue Team of Elisha Ministry, Champion by Faith Church, Old Ife Road, Akingbade, Mato, Ibadan. Note this: first 150 people to attend shall be given 10,000 naira each. For more inquiries, 081 3087 2518. Come and be blessed in Jesus' name.
2 years ago, the biggest radio raffle hit we airwaves. Cash, this been turning to weeks, weeks turning to months. Just like yesterday when e start, cashier don dey put the money inside the hands of people wey bold, wey get the courage, wey get the mind to dare, to dare. This month of July, Cashier dey celebrate 2 years of better, better payout to lucky winners dem. Watch out as we visit the location wey near you this week where you go fit play three to get 30 entries. Play one for five entries and even sef, you fit tell your friend or family member and then go get one free entry. We gonna share over 50 million naira this is July. E plenty o, e boku, no wait o, no slow down. If you wan play on top of Splash FM, na *347*1004*1#. If you wan play for Lagelu FM, na *347*1004*2#. Or we website www.cashier.ng. Remember say you must be 18 years and above to play this cashier. Cashier 2 years anniversary. Shoti cashier. Noti cashier.
Tó èyí la fi ń kí gbogbo àwọn èèyàn wa tán wà lórí ìjòkó. Àkókò ti tó láti gé àkàrà òyìnbó fún ìgbéyàwó tòní.
Ètò ìgbéyàwó láyé.
Ẹ jọ̀wọ́, ẹ dúró ná jàre.
Kí ló ṣẹlẹ̀?
Kí wọ́n tó so wá pọ̀, ǹjẹ́ o rántí pé o ṣèlérí tẹlifíṣàn fún mi? Fíríìjì ńkọ́, ẹ̀rọ ìfọṣọ, iṣẹ́ ìléwá máa fọwọ́ fọṣọ ńlẹ̀ ẹ̀ ní 2026.
Ẹ ní tòótọ́.
Káṣá sọ pé ò tí ì rà wọ́n àbí?
Ta ló tiẹ̀ sọ pé mo gbọ́dọ̀ ra gbogbo àwọn nǹkan yìí lẹ́ẹ̀kan ṣo níbi tí CDK ẹ̀ wà?
Èwo ló tún jẹ́ CDK báyìí?
Bẹ́ẹ̀ ni o, CDK ẹ̀. Ẹ lè ra fíríìjì yín, ẹ̀rọ ìfọṣọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ká kúkú wá gbà pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ti wà nínú ilé rẹ lọ́wọ́lọ́wọ́ bá a ti ń sọ̀rọ̀ yìí àbí?
Àà láti oṣù tó kọjá ni mo ti ra wọn.
Olùṣọ́ àgùntàn, ẹ so wá pọ̀.
Pẹ̀lú CDK ẹ̀, o lè ra fóònù, tẹlifíṣọ̀n, ẹ̀rọ amúnáwá tó ń lo agbára ìtànsán òòrùn, àga àti ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan mìíràn. Sanwó díẹ̀díẹ̀ láìsí èlé owó lórí ọjà tó o bá rà lọ́dọ̀ wa. Download CDK lórí Play Store àti Apple Store.
Ẹ pè CDK sórí 07074543005.
CDK sọ díẹ̀díẹ̀ gbé ìgbé ayé ìrọ̀rùn.
لبيك اللهم.
Aha! Àtètèsùn la tètè jí. Fún gbogbo alálàájì tó múra lẹ̀ dé Hajj 2027. Ètò ti bẹ̀rẹ̀ ní pẹrẹu. Níléeṣẹ́ alálàájì tó ṣe é fọkàn tán, Alidaya Hajj and Umrah Services. Bẹ́ẹ̀ ni o, bí àjọ alálàájì orílẹ̀-èdè Nàìjíríà ṣe fi lélẹ̀ wípé September 15 ọdún yìí ni gbogbo pépè pé ó wá sópin lórí owó sísan fún ìgbáradì Hajj 2027 ni Alidaya ṣe ń ké sí gbogbo àwọn alálàájì tó fẹ́ bá wa ṣe Hajj ọdún tí ń bọ̀ láti yá wa gbé ìgbésẹ̀ kánmọ́nkíá kí wọ́n fò kọ́lẹ̀ kí wọ́n sì parí gbogbo owó sísan wọn kó tó di ọjọ́ 15 oṣù kẹsàn-án ọdún yìí tí gbogbo ètò kásẹ̀ ńlẹ̀. Ẹkú ti mọ ti Alidaya wípé ìdẹ̀kùn alálàájì a ò mú ní kékeré
Lọ́dọ̀ tiwa, ètò ilégbé ìrọ̀rùn tí ò jìnnà sí haram, oúnjẹ àjẹgbádùn lóòrèkóòrè, tìyára sí gbogbo àwọn àyè tó yẹ tó fi mọ́ wá sí ọ̀fẹ́ látìgbàdégbà. Ìjọ tá a bá dá láti lo àtibọ̀ kì í yẹ. Ẹ̀yà agbéra báyìí kẹ́ẹ̀kan sí Alidaya Hajj and Umrah Services ní nọ́mbà 2 Adedibu Shopping Complex, opposite Bofas Filling Station, Iwo Road, Ìbàdàn, tàbí kẹ́ ẹ máa pe aláṣẹ àti olùdarí Alidaya Hajj and Umrah Services sórí 08062440572. Àǹfààní sọdíẹ̀díẹ̀ wà lọ́dọ̀ wa tó fi mọ́ ìrìnàjò Umrah olóṣooṣù. Alidaya Hajj and Umrah Services, ájì ìrọ̀rùn ní tiwa bíídínláì tààlà.
Lágẹ̀lú apata mọ̀jà pàtó jàmákùtà, Lágẹ̀lú FM àkàbà faratilẹ̀ faratilẹ̀, adùn bá dòwò pọ̀ má kàn múso. Lágẹ̀lú FM kàkàkí iléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ ti ń fa rere ìdùnnú fún gbogbo ọlọ́jà tó ń tà. Ìmùlẹ̀ ògúngún nìsọ̀ wọ́nyẹ́wọ́nyẹ́ sẹ̀kẹ̀rẹ̀ tí ń mi dùngbẹ̀ owó fún gbogbo ẹni tó lóye tó dàmọ̀. Síbẹ̀ yìí náà ń gbọ́, síbẹ̀ ń rísẹ̀ rẹ̀ nígboro, àfà ìbáwọn dòwò pọ̀ láìro gbùrùkáwò.
Owó nìkan ló lè ṣe o.
Má dá o tẹ Lágẹ̀lú FM 96.7, gbàgbó gbajù gbajà gbági oko wọ́n ti gba ayẹra bàtà ńlẹ̀ yìí láwùjọ iléeṣẹ́ tó ń gbòǹ sáfẹ́fẹ́ tó ń mọ̀jà sẹ̀ polówó ọjà tí ó tà. Gbéra ńlẹ̀, darapọ̀ kọjá wa gbogbo ara Lágẹ̀lú FM 96.7, kìkì wàlàhìyà lùbáríkà polówó ọjà ńbẹ kẹrin ọpẹ kẹ.
Ọlọ́run bàbá lọ́lá, èmi màmá rí iṣẹ́ ọwọ́ rẹ.
Ọlọ́run kan bẹ̀ nínú ìjọ Apọ́sítélì ti Kristi jákèjádò àgbáyé. Ọlọ́run arógúngbógunmi ló ń jẹ́ ló ń jẹ́. Ó ti ń ṣiṣẹ́ agbára nínú ìjọ rẹ̀ fún odidi 30 ọdún. Let's come together as we celebrate 30 years anniversary of CAC Arógúngbógunmi International. 30 ọdún, 30 years tí ogun ti ń ṣẹ́ tí ìdè ń jẹ́. Ìsọjí àjọ̀dún la ó fi bẹ̀rẹ̀ ní Monday ọjọ́ 6 títí di Friday ọjọ́ 10 ní dédé agogo 5 ìrọ̀lẹ́. Àkòrí: Ọlọ́run àrà, Wonderful God. Ààrẹ ìjọ Apọ́sítélì ti Kristi, Pásítọ̀ Dr. Henry Ojo, àti CAC General Superintendent, Pásítọ̀ Dr. J.D. Onagua ni ó máa léwájú nínú ìsọjí àti ìwàásù lọ́jọ́ àjọ̀dún pẹ̀lú àwọn ìránṣẹ́ Ọlọ́run lọ́kan-ò-jọ̀kan. Ìsìndúpẹ́ la ó fi kásẹ̀ rẹ̀ nílẹ̀ ní ọjọ́ 12 oṣù kejì ọdún yìí ní déédéé agogo 10 òwúrọ̀. Bàbá wòlíì àti màmá wòlíì Richard Adébẹ̀yọ̀ Kọ́láwọlé JP, CAC General Evangelist Nigerian and overseas, ni yóò máa gba gbogbo ènìyàn lálejò. Ẹ wá bá wa yọ̀ wá yọ̀.
Òde o, Tèmítáyọ̀ Oyèládùn àbọ̀rọ̀.
Bó ṣe ń lọ, ètò tó ń lanilọ́yẹ̀ lórí ohun gbogbo tó ń ṣẹlẹ̀ lẹ́ka ìjọba, lórí ọ̀rọ̀ òṣèlú. Bó ṣe ń lọ tún lètò tí ó máa dé sétí gbọ̀nyín níkànnì Lágẹ̀lú 96.7 FM òkè gájò òkè lọ́jọ́ Sátidé ọ̀sẹ̀ yìí ni o. Bó wa ló ṣe ń lọ, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ó di inú ètò tá a pè ní Bó ṣe ń lọ. Atọ́kùn yín ó ti wà ń kalẹ̀, Tèmítáyọ̀ Oyèládùn ààbọ̀ ọ̀rọ̀ ní ètò Bó ṣe ń lọ níkànnì Lágẹ̀lú 96.7 FM òkè gájò òkè. Ọ̀gánilágẹ̀lú ti Sátidé yìí ó tún máa lágbára.
Bó ṣe ń lọ lẹ́tọ̀, ètò ní bó ṣe ń lọ. Tèmítáyọ̀ Oyèládùn àbọ̀rọ̀ lólóòtú ètò.
Ẹ̀hẹ́n, ọ̀nà ti wá sí, ọ̀nà ti là, ohun tó ń pa wa láyà ti kúrò ń bẹ̀. Ìrìn àjò sílẹ̀ mímọ́ Israeli àti Jordani, iléeṣẹ́ tó mójúlẹ́jà bí You Fit Fly ò wọ́pọ̀. Ó tún ti wá tó àkókò láti lọ sórílẹ̀-èdè Israeli àti Jordani nípasẹ̀ iṣẹ́ ìránṣẹ́ CAC Covenant of Mercy, májẹ̀mú àánú, lábẹ́ ìdarí Prophet Taiwo Abel Ojo.
Ta ló já ire gbà?
Who have done goodness And replaced with battle.
tó fi ogun rọ́pò? Ó yá, gba ire.
Receive your goodness.
Ọjọ́ 22 títí di ọjọ́ 28 oṣù kẹsàn-án ọdún 2026 nírìn àjò alágbára yìí máa wáyé pẹ̀lú àjọṣepọ̀ You Fit Fly. Nínú ìrìn àjò ẹ̀mí tí ọ̀pọ̀ iṣẹ́ ìyanu ti máa wáyé lórí onípòjìpò, tí òjò àánú àti ìbùkún sì máa rọ̀ sórí gbogbo wa. Yàrá ìdájú pé o kàn sí You Fit Fly ní gbogbo ẹ̀ka ọ́fíìsì wọn tó súnmọ́, tàbí kẹ́ ẹ máa pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 09023460310 àti 09078680206. Ẹ má gbàgbé pé You Fit Fly mojúlẹ́jà hotel reservations, hotel booking tó fi mọ́ airport transfer. Ìrìn àjò sí Israeli àti Jordani pẹ̀lú bàbá Abel Taiwo Òjó, èmi ò ní gbẹ̀yìn bẹ́ẹ̀ o.
The Kingdom of God Gospel Mission International, Obamoro Camp Ground, along Iwo Ògbómọ̀ṣọ́ Road, Ìwó nípínlẹ̀ Ọ̀ṣun ló ṣàgbékalẹ̀ 72 hours program tí ó bẹ̀rẹ̀ lọ́jọ́ 15 oṣù keje títí di ọjọ́ 18 oṣù keje ọdún 2026, July 15 to July 18, 2026. Tá a pàkórí ẹ̀ ní ẹ̀tú sílẹ̀, ẹ jẹ́ kí ó máa lọ. Agbára nínú Jésù sì wà síbẹ̀. Ta ló dé ọ? Ta ni òjò olójútu ayé ẹ̀? Ta ń sọ́sẹ̀ rẹ dòkun? Ta ló ń lérí pé òsèré fún ọmọ? Wàá dìde. Gbéranlẹ̀ lọ́jọ́ 15, ọjọ́ 16, ọjọ́ 17 àtọ́jọ́ 18 oṣù keje ọdún 2026.
Máa bọ̀ nípàdé àdúrà alágbára ní 72 hours program Ọba Amoro Campground along Iwo nípínlẹ̀ Ọ̀ṣun. Pàdé wòlíì Peter Adéníyì olówó pọ̀rọ̀kú, Apostle Dr. J. Ọláyínká Afọlábí Òkòtó Jésù, wòlíì Matthew Oyèlọ́wọ̀, Prophet Timothy Jésù Túndé, Pastor Ezekiel Ayọ̀mídé, olórin ẹ̀mí, Lady Evangelist Emilọlá Elshada, Esther Akintola ìyá Anointing, Lady Evangelist ní Ọlájí ọ̀rọ̀ yìí. Ọkọ̀ ọ̀fẹ́ ń bẹ láti MRS Wo Road Academy, Tasca filling Station, Olódó, Fatuma Junction àti Salinsile filling Station, Odò Òrìwó. Prophet Ezekiel Salawu ní ó gba gbogbo èèyàn lálejò. Dípẹ̀ wọ́n á dẹni ìtúsílẹ̀.
Lagelu FM 96.7.
All the party wey dem dey do for Lagos City. Na there wey you go find the mommy Risi. She no dey carry last yo, she no dey gree. Yeah, oh yeah, oh yeah, oh yeah, kí ló ń wá kiri? Ah. Mọ́mí Yétúndé wọ́n tún lọ yàwó. Wọ́n fẹ́ ra gèlè lọ síbi ìyàwó. Dádì Sùlíyà wọ́n fẹ́ lọ ṣayé. Wọ́n ti dé fìlà pé ká lọ jayé. Wọ́n jà wọn láwọn tún lọ ṣayó. Wọ́n pe Sunny Adé, wọ́n pe Bàdó. Èyí tún lè gan o, wọ́n ní ijó tí mo jó lánàá. Ayé tí mo jẹ lọ́jọ́ yẹn o.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà.
Onílù ṣàmàrọ̀ra.
Bẹ́yìn bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ká máa kí yín káàbọ̀ sórí ètò tá a pè ní ó wà ń bẹ̀ lápá bí.
Na so you
Ojú wo lẹ fi wò ó kán gbóúnjẹ fẹ́ lòmíì kó sì dànù?
You take jalopy block
Tó bá jẹ́ pé ó ní nǹkan tí ọkàn tiẹ̀ gbàgbọ́ mọ́, ṣé bí kò ní gbà lọ́wọ́ wọn? Oúnjẹ yín mi ò fẹ́ o, wọ́n á sì gbé fẹ́ lòmíì tí ó jẹ́, ẹni tí yóò jẹ́ wọn ò ní jẹ́ ó jẹ́, àwọn dànù tiẹ̀ ni.
No go leave am. Ah.
09123708675, 09123708675 láti ilẹ̀ òkèrè, +2348142491006. Hello, ẹ káàsán o. Yes sir, ó kọ́ yín bẹ̀rẹ̀ sí pé. Mi ò gbórúkọ yín sir. Láti kú ọlá, ẹ káàbọ̀ sórí ètò. Yes sir. Ah, mi ò gbọ́ yín dáadáa, ẹ bá ń gbóhùn sókè o.
Mo ní ọ̀rọ̀ yẹn bí ìlú gángan ni o. Wípé bí ìlú gángan lọ̀rọ̀ yẹn ṣe rí o. Wípé tó kọjú sí ẹnìkan ló kọjú sí.
Ah, ẹ gbìyànjú kẹ́ ẹ pè wá padà, ojú òpó yín ò tọ́, mi ò gbọ́ yín dáadáa.
Adé wọn pe Bàdó. Èyí tún lè gan o. Wọ́n ní ijó tí mo jó lánàá.
Hello. Yes, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ káàbọ̀.
Ẹlòmíì bàjẹ́ tágbó oúnjẹ fún un yóò lọ, kò ní fún wọn jẹ, yóò sì gbà. Kíní àwọn tó táwọn wọn irú yẹn bá ní pé tó ó sọ fún wọn pé wọn ègbó oúnjẹ ń bẹ̀, wọn kò ní ìdí wọn gbóúnjẹ lọ bẹ́ẹ̀ bẹ̀ mọ́.
ABC ní pa Junior yìí.
Kò ní ìdí irú junior náà gangan, àwọn àkókò junior náà wà gbọ́n ni wọn kò tó yí àwọn gbóúnjẹ ọjà ń jẹnu, ó kù díẹ̀ káàtó. Táwọn junior gbọ́n ni wọ́n kù díẹ̀ káàtó.
Ẹ̀jọ̀ mọ́mì mi ní kẹ́ ẹ fèsì mà. Mo wà ń bẹ̀, mo wà ń bẹ̀, bẹ́ẹ̀ ṣe ń bú mi mò ń gbọ́.
Ìyá àbẹ̀jì, ṣé ẹ gbàdúrà kẹ́ bí irú Junior lọ́mọ?
Akílódé ọmọ ní junior mọ́ ọlọ́wọ́ ti ọ̀tọ̀.
Àmì o, àmì o.
Junior ti fún lọ́rọ̀. Ẹ ṣe o, ẹ ṣe o, ẹ ṣe o, ẹ kú tẹ́tí sí wa. Ẹ já mú pè látàpá bí ọ ti já tíntín, ọjà tíntín, ọjà tíntín, ọjà tíntín. Ẹ já mú ìpè báyìí. Hello. Ẹ káàbọ̀ sórí ètò. Ó kọ́ ibi lẹ́sìn pè é. Mi ò gbọ́ yín dáadáa sà, ẹ gbóhùn sókè o.
Mr. Túndé láti Abẹ́bí.
Ẹ káàbọ̀ láti Abẹ́bí.
Yes. Lẹ́yìn kálukú pọ́lísì ẹ̀ tó sọ. Ìyẹn bá tó jẹ fún ìwé mi ìwọ́n sọ fún mi. Mo gbàgbọ́ wípé àwọn oúnjẹ ṣùgbọ́n mo mọ̀ báwọn láti kàkà sí i.
Wàhálà yà gbọ́ nǹkan tẹ̀ ń wí.
Ojú òpó yẹn o kò jágere dáadáa.
A ti ń gbọ́ yín.
Bẹ́ẹ̀ gbóhùn mi. Tó o bá pọ́lísì ní báyìí nìsín wọ́n bá ti wá.
Kò jágere, kò jágere sà, kò jágere, kò jágere. Hello.
Òun náà tọ́, òun náà tọ́. Hello.
Hello sir.
Ẹ káàbọ̀ sórí ètò.
God bless you.
Yes sir.
Samuel Ìdóyè ọmọ ìyá wòlíì tó ń kìlọ̀ ìwà. Ṣé ẹ mọ ọmọ tó lọ dá oúnjẹ nù yẹn? Ó di jẹjẹ sí lọ́rùn. Ká ní kò gbá. Ọ̀dà pé a ókè wa ìjẹ nǹkan báyọ̀ àìjẹ báyọ̀ ká máa gbé lọ lálàbà wa lọ gbé fẹ́ lómi. Ẹ̀ṣẹ̀ tí ọmọ tó wà nínú ìyá ẹ̀ tọ́lọ́run ló ń kórìíra ẹ̀. Irú ẹ̀ṣẹ̀ tó fẹ́ máa dá nìyẹn tó bá dáyé tó lọ́lọ́run arínúròdò olùmọ̀ràn ọkàn ó ti mọ̀ láti inú ìyá rẹ̀. Irú èèyàn bẹ́ẹ̀ ni ọmọ yẹn. Bá má dànù, bá má dànù. Fífi nǹkan ṣòfò Ọlọ́run nífẹ̀ẹ́ sí rárá. Ọlọ́run kórìíra ká máa fi nǹkan ṣòfò. Kó dáa. God bless you.
Ẹ ṣeun.
Ọmọ kí ló ń bọ́ bù wọ́? Kó má lọ fún bù wọ́.
Àsunrere kan.
Etí Násárẹ́tì mi jáde.
Adékúnlé àsunrere kan.
Etí Násárẹ́tì mi jáde.
Àdìsá ní kọ̀rọ̀ ni mo ti.
Ọlọ́run bá fà mí jáde.
Kọ́lá Dẹ́sí International.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Àlàáfíà fún ètò.
Àlàáfíà fẹ́ tó wọlé yìí o.
Ọmọ ọba Gbẹ́ngà Gbajúmọ̀ Ọ̀jẹ̀ Lábí láti gẹ̀rẹ́ Ìbàdàn. Ẹ kú iṣẹ́ ọpọlọ ẹ̀ màmá ṣe o.
Àmín o.
Ṣé ẹ rí kọ́nà ń ṣàṣàánú fún wa? Kò sí ní ta lè ṣe ta lè fi tán ọmọ aráyé lọ́rùn o. Bẹ́ẹ̀ bú wọn, wọn lè bú àwọn, bẹ́ẹ̀ bú wọn, wọn lè ṣe tún lè bú àwọn. Ṣé ẹ rí kò dáa kéèyàn dá oúnjẹ nù lóòótọ́ o. Kò dẹ̀ dáa kéèyàn gbà tí àbáwọn kò wọ́n ní jẹ. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá gbà náà, kí ló padà ṣẹlẹ̀? Wọ́n mú yín lọ́ta ni. Wọ́n ní ṣé àwọn fóògùn sóúnjẹ fún yín ni ló fi fà táwọn yẹn fi gbà àǹtẹ̀ntà gbígbà tán tó gbà náà oúnjẹ yẹn nǹkan fi ṣé òde wọn bóyá òkú ni wọ́n ṣe lóòótọ́ àbí wọ́n ń yẹ́ yìí bàbá àtìyá padà torí pé tí ń bẹ́ńtà ní ìsìn ó gba sùúrù o. Ọ̀pọ̀lọpọ̀ ń sáré àti ojúlówó ṣùgbọ́n tó bá fẹ́ ṣe nǹkan báyìí ọ̀tọ̀ níbi tó padà yé mọ́. Torí ìdí èyí mo dá àwọn yẹn lẹ́bi tó dá ń jẹnu mi ìtẹ̀rù dá wọn lẹ́bi o torí ó ṣòro díẹ̀ torí ìyàn ọmọ tó fi pèlú oúnjẹ tí wọ́n ṣe náà láwọn ará káàkiri. Torí ìdí èyí àwọn tá a bá jẹ́ àwa Yorùbá ẹ jẹ́ àkíyèsára tá a bá mọ̀ pé a bá ṣe tí ò ní tọ́ ẹ má wùlẹ̀ jẹ́ àdáwọ́lé nípa pé a là fẹ́ yí òkú padà ọ̀tọ̀ ní nǹkan tá a máa láǹṣe fún àwọn èèyàn wa torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹ̀ ń wò yìí ó gba sùúrù o.
Ẹ ṣeun.
Torí pé wọ́n ń wá owó lọ́nà kọ́nà àtẹ̀mí àtẹ̀yìn wọn ní fi wá rúbọ o.
Àmín.
Àlàáfíà fún ètò.
Ṣé gbogbo èèyàn náà ló fẹ́ fi Junior rúbọ ni?
Gbogbo èèyàn kọ́. Ṣùgbọ́n síbẹ̀ náà ẹ jẹ́ àkíyèsára.
Kò sí èèyàn tó gbóúnjẹ fún. Kò sí
Látijọ́ yìí a kàn máa ń dóúnjẹ nù nílé tiwa ni.
Ọlọ́run kọ́ wa gbọ́n o.
Ṣé ẹ ti gbọ́ Junior bẹ́ẹ̀ yẹn?
Àlàáfíà fún ètò.
Ṣé ẹ ti gbọ́ Junior bẹ́ẹ̀ yẹn?
Lọ́mọdé yóò bíbí kú.
A ṣáà máa ń dá oúnjẹ nù lójoojúmọ́ nínú ilé tiwa tiwa ń bì báyìí.
Hello?
Ikú ilé tí ń
Wọ́n ní jẹ́ ká
Hello. Ẹ káàsán. Yẹ ṣe bá a pa rédíò yín.
Àti kúrò lọ.
À ń gbọ́ yín sà.
Pẹ̀lú ètò tẹ́ ń ṣe, Olúwaṣèyí ló ń sọ̀rọ̀ látàgbègbè òkè Sáàmù.
À ń gbọ́ yín.
Ètò ti ṣẹlẹ̀ ibi rí mi from experience mo fi ń sọ̀rọ̀ yìí. Nígbà yẹn a wà ní ọ̀dọ̀ grandma àtóbi márùn-ún. Ẹni yẹn wá gbóúnjẹ wá ládùúgbò pé wọ́n ń ṣe nǹkan ládùúgbò. Grandma dẹ̀ máa ń sọ fún wa pé ká má máa jẹun tó bá gbé wá o. A bá gbé oúnjẹ, a bá gbé sínú ilé. Pé kí grandma fi dé látọjà ń rọ̀lẹ́ ká má fọ̀rọ̀ gùn. La bá lọ wo oúnjẹ, ó ti ń yọ ìfun. Nígbà yẹn ló ti ń yọ ńbẹ̀ ti ń yọ ní oúnjẹ. Lọ́ bá ń pe gbogbo wa lẹ́kọ̀ọ̀kan pé ta ni o ti débi oúnjẹ, a ní kò sẹ́ni tó débẹ̀. Ìjẹta ló wá gbóúnjẹ wá o. Bí bá ṣe ń sọ̀rọ̀ yà mí tó gbóúnjẹ yẹn wá láti tó. O èèyàn gbọ́dọ̀ máa kọ́ ọmọ ẹ̀.
Ó dà ká tún gbóríyìn ìyá Junior bẹ́ẹ̀ pé ẹ̀kọ́ ni. Kì í kàn ṣe gbogbo kì í ṣe gbogbo oúnjẹ lèèyàn gbọ́dọ̀ mọ lanu lé e ọjà tuntun kì í ṣe gbogbo oúnjẹ lèèyàn gbọ́dọ̀ mọ lanu bò. Junior ti fẹ́ lanu bò ń tiẹ̀ àyè ọ̀pọ̀ lọ́dọ̀ tiẹ̀. Ẹ̀rọ ẹ̀ káàsán o.
Ẹ̀lú ẹ̀ka sàn.
Yes sir, orúkọ ibi rẹ̀ ti ń pè é.
Yóò yẹ yín, yóò dáa fún yín o.
Àmín.
Alhaji Ọ̀mọ̀wé Ayélábógo láti Àmúlátẹ̀.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ rí ilé ayé máa wá di nǹkan o. Ẹni tí a fẹ́ fún ní nǹkan yóò tún máa ronú pé ohun tí wọ́n fẹ́ fún òun. Èèyàn wá ní nílẹ̀ Yorùbá, lẹ́yìn tó bá ń ṣe nǹkan, wọ́n ó fún ará àdúgbò lóúnjẹ. Yẹjẹ́ mọ̀ pé àìfún ará àdúgbò lóúnjẹ ó ti mú tẹ́ bá lọ wo eré kan, ewé mo ti gbàgbé táìtù eré yẹn tó ń ṣènáwó ládùúgbò. Nígbà tó ń ṣènáwó ládùúgbò, ilé kan wá ń bẹ̀, wọ́n kàn gbóúnjẹ kọjá. Ìyá yẹn wá rò pé ah, ṣé wọ́n wá ṣe pàtàkì ni? Ebi sì ń pàyà yẹn.
Kò tó ayé lẹ̀ sọ.
Yóò dáa fún yín. So ẹjẹ́ àfojú àyẹn wò náà, tábà tún wá wò lẹ́ẹ̀kejì, mo tún bí tèmi bá gọ sí ni pé ẹni tá a bá mọ̀ dáadáa, òun ni ká má gbóúnjẹ. Ṣùgbọ́n bá jẹ́ ń ta mọ̀ tó jẹ́ ládùúgbò tá a rí i pé wà wọ́n da, torí bàbá ní àdíjú kẹ́ni eré fi kọ ẹni aburú fi kọjá, ẹni eré lè kọjá o. Ẹlòmíín sì ń bẹ jẹ́ pé oúnjẹ tẹ bá gbé fún yóò bọ́ sásìkò tó jẹ́ yóò ṣàdúrà fún pé ah, lọ́pẹ́lọpẹ́ oúnjẹ tí lágbájá gbé wa o. Ojú òní tiwa, ọ̀mọ̀wé Ayélábógo láti Làǹlátà.
Ẹ ṣe jàre. Ó túmọ̀ sí pé ìyá Junior ni ò jẹ́ Junior ṣàdúrà.
Èmi tiẹ̀ mọ̀ pé èèyàn rere ni àwọn tó gbóúnjẹ yẹn wá, oúnjẹ yẹn ta ṣánṣán.
Àmọ́ Jésù mi ti ṣe o, wọ́n padà celebrate mi, àní gbogbo wọn celebrate.
Ẹ jẹ́ lọ tajà náà, tá a bá ti padà dé, ètò ń tẹ̀ wájú. Ẹ kú tẹ́tí sí wa.
Lagelu FM 96.7.
Wíjẹ́mi International pọ́dún 4, hallelujah! Tìjọ́tì láàfin dúpẹ́ lọ́wọ́ Jésù Kristi tó jẹ́ kí tọdún yìí ó tún bá wà láyé nínú ìjọ Wíì Jesus Evangelical Ministry International lábẹ́ ìpè Prophet Pastor Akíntáyọ̀ Yusuf Kẹ̀ǹgbẹ̀ ọ̀rọ̀ till I have reason to praise God, Psalm 66 verse 20, Thursday July 9 lákàn sí ọ̀pọ̀ àwọn moderate home níbi tí a ti kú òbítíbitì ẹ̀bùn fún wọn kó tó di sẹ́tòdì ọjọ́ 11 tájọ́ ọdún wáyé nínú church auditorium ńlá wa bẹ̀rẹ̀ látàgùn 11 òwúrọ̀. Guest speaker Prophet Samuel Ọmọlàwọ̀ JP as spiritual fathers, Apostle Dr. Paul Adiola Adedosu JP Baba Abadan, Prophet Samuel Situ, Bishop Johnson Morákinyọ̀, Apostle Moses Olúṣọlá Ayọ̀adé, Father of the day Honourable Babalọlá Púpọ̀lá Babs, Honourable Moruf Owolabi Suesue, Mayegun Bonija Market, Pastor Honourable Àdúrà Ẹgbẹ́mi, Mothers of the day Prophetess Jesu Ladu JP, Engineer Mrs Lepe Fọlákẹ́ Olúrẹ̀mí, Gate of Honour Professor Jonathan Bọ́lákadé, Chairman Council Committee of Security UI pẹ̀lú ẹ̀dà LI Oyèkànmí láti ibi kíbi Adéjègèdè tàbúrítà mẹ́rin tí ó yà ẹ̀sọ́ fọ́nùkàlà pé kó máa gbé tàbí síwájú yín bọ̀ wá sí Wijem City International tó wà ní Fọ́ọ̀rọ̀gùn. Gbogbo èèyàn lápè ẹ wá kájọ ṣe.
Iná kò sómi, ẹkọ́nọ́mì yìí ti fẹ́ sọ mí.
Òmìnira kò fi ọwọ́ gbà.
Ohun gbogbo ti gbówó lórí báyìí, 500 náírà, ₦500 kò ká nǹkan kan láti rà mọ́.
Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ, ọ̀rẹ́ wa?
Èmi máa ti jọba.
Pẹ̀lú 500 náírà, ₦500, ǹjẹ́ ló mọ̀ wípé ìtàn ìgbésí ayé rẹ lè yí padà?
Ṣé lóòótọ́? Báwo? Ṣáwọn ṣẹ̀ṣẹ̀ dé ni? Mi ò gbọ́ nípa ẹ̀, sọ fún mi sí i.
Àfi bí ẹni wípé àná ni. Ọdún 2 sẹ́yìn ní Káàṣì ẹ̀ ti bẹ̀rẹ̀. Àwọn tó gbàgbọ́ tí wọ́n sì ń ta ní gbogbo ìgbà, àwọn yẹn gan ni wọ́n gba ọpẹ́ lọ́wọ́ Káàṣì ẹ̀. Àsìkò tó láti ṣe ayẹyẹ ọdún keje Káàṣì ẹ̀. Káàṣì ẹ̀ olóore ìlú tún máa san owó fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú oṣù keje yìí. Ìyẹn fún àwọn olóríire tí wọ́n ń ta, wọ́n tún máa gbọpẹ́ lákọ̀tún. Ayẹyẹ náà máa lágbára dùn ní yùgbàyùgbà. Owó tó lé ní 50 mílíọ̀nù náírà, ₦50 million ló wà nílẹ̀ láti pín. Káàṣì ẹ̀ ti wá di alágbálúgbú omi òkun tí kò ṣeé gbọ́n tán. Ó yá gbogbo ènìyàn mú kewé wá gbọ́n bẹ̀. Bó o ṣe ń ta ayò mẹ́ta ló máa gba àǹfààní 30, táyò kan gba àǹfààní márùn-ún. Tó o bá tún pe ọ̀rẹ́ rẹ wá, ó tún gba àǹfààní ọ̀fẹ́ ẹyọ kan.
Èyí pọ̀ gan o, ẹ jọ̀ọ́ báwo lèmi náà ṣe lè ta?
O lè ta pẹ̀lú kóòdù ẹ̀ lórí Splash FM *347*1004*1#, lórí Lágẹ̀lú FM *347*1004*2#. Bẹ́ẹ̀ ló sì tún lè ta lórí wẹ́bsáìtì www.kaashe.ng. Ẹ̀yin ènìyàn mi, ẹ má dúró, ẹ má rọsẹ̀, àkókò yín rè láti káàṣì ẹ̀. Ayẹyẹ ọdún kejì Káàṣì ẹ̀, ogunlẹ́gbẹ̀ èèyàn ló máa káàṣì ẹ̀. Ṣó ti káàṣì ẹ̀? Mo ti káàṣì ẹ̀.
Joy is come.
Ooo, ah, òrùlé ìtú ti ń jò. Ah. Tó bá jẹ́ tòrùlé tó lálùpẹ́ tàbí tó ṣe é fọkàn tán, orúkọ ilé-iṣẹ́ kan tó gbóúnjẹ fẹ́gbẹ́ gbàwó bọ̀ tó tó gbangba sùn lọ́yẹ́, The Great Aluminium Roofing Product ni mò ń pè ní. Oh Yes, the great aluminium roofing product, your number one choice for homes, shops, factories, and every building. We are available anywhere across Nigeria, bringing you trusted quality. Ṣùgbọ́n ẹ ṣọ́ra o, ẹ yàgò fún àwọn ayédèrú òrùlé tó ń pera wọn ní the great aluminium roofing. Pàdà, ojúlówó làwọn òrùlé wa. Check for authenticity. A scratch pin to verify your product. The DG name boldly printed at the back and branded by the ropes on every bundle. No fakes, no compromise. Only the best for your building. Ilé ìgbé rẹ yóò fakọyọ pẹ̀lú ààbò tó dájú. Ìyẹn pẹ̀lú òrùlé DG aluminium tí yóò mú pẹ́ kọrin. DG aluminium roofing product, the real strength you can trust.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Pé kí ni?
Wípé ìrọ̀rùn ti dé fún gbogbo ẹni tó fẹ́ sanwó ná tàbí ra token láì ṣẹ̀ṣẹ̀ lọ́fíìsì IBEDC pẹ̀lú ìlànà iRecharge lójú ẹsẹ̀ ni o.
Ẹ̀ẹ́n, báwo la ṣe lè máa lo iRecharge?
Ẹ download iRecharge app ní App Store tàbí Play Store yín. Ẹ ṣí iRecharge app yín. Ẹ tẹ nọ́mbà mítà sórí ẹ̀ láti ra token sórí prepaid IBEDC yín lójú ẹsẹ̀. Tàbí kẹ́ ẹ tẹ *6606*1# kẹ́ ẹ tẹ̀lé ìgbésẹ̀ yòókù láti sanwó yín níṣẹ́jú àáyá.
Ẹ̀ẹ́n.
Bẹ́ẹ̀ni, bákan náà mítà kọ̀ọ̀kan ló ti ní àpò àsùnwọ̀n kan ṣoṣo. Bẹ́ẹ̀ lè máa sanwó yín sí títí láéláé. Ní kété tí ẹ bá sì ti sanwó sórí ẹ̀, lẹ́gbàá IBEDC token yín.
Ẹ kàn sí www.irecharge.ng láti bẹ̀rẹ̀ lónìí.
iRecharge, sanwó ná nírọ̀rùn.
E don land gidigba. RPC Protein, Ibadan Messiogo. Now at your doorsteps, beef and goat's meat from live cattle and goats, specially bred and raised on RPC Cattle Hub. A pace-setting audacious move by Real People Concept. Meat from cattle and goats reared with utmost care and professionalism by animal scientists. RPC Protein, healthy beef, healthy goat meat in a very clean environment. Walk in to buy or order for home delivery. Live cows and live goats are also available. Antibiotics free, hygienically butchered, well packaged and refrigerated. Call 091 2739 4422 or visit Real People Concept at 126 Adekunle Fajuyi Road, beside NNPC, Mokola, Ibadan. RPC Protein, a baby of Real People Concept.
Òde o, Tèmítáyọ̀ Oyèládùn àbọ̀rọ̀.
Bó ṣe ń lọ. Ètò tó ń lanilọ́yẹ̀ lórí ohun gbogbo tó ń ṣẹlẹ̀ lẹ́ka ìjọba, lórí ọ̀rọ̀ òṣèlú. Bó ṣe ń lọ tún lètò tí ó máa dé sétí gbọ̀nyín níkànnì Lágelú 96.7 FM òkè gájò òkè lọ́jọ́ Sátidé ọ̀sẹ̀ yìí ni o. Bó wa ló ṣe ń lọ, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ó di inú ètò tá a pè ní Bó ṣe ń lọ. Atọ́kùn yín ó ti wà ń kalẹ̀, Tèmítáyọ̀ Oyèládùn ààbọ̀ ọ̀rọ̀ ní ètò Bó ṣe ń lọ níkànnì Lágelú 96.7 FM òkè gájò òkè. Ọ̀gánilágelú ti Sátidé yìí ó tún máa lágbára.
Bó ṣe ń lọ lẹ́tọ̀, ètò ní Bó ṣe ń lọ. Tèmítáyọ̀ Oyèládùn àbọ̀rọ̀ lólóòtú ètò.
21 days divine intervention.
Áńgẹ́lì tó ń pèrè dà o.
Ọlọ́run tó pé wòlíì àti ọ̀jọ̀gbọ́n. Jésù yìí kára bí Samuel JP. Yóò torí agbára rẹ̀ láti Wednesday 1st July 2026. Àkórí ẹ̀: Divine visitation for laughter. Ìbẹ̀wò látòkè fún ẹ̀rín. Ó tó àkókò fún wọn náà láti rẹ́rìn ayọ̀ bí Anna ní Ṣílò. Gbogbo ẹni tó bá gbọ́dọ̀ ẹ̀rí rẹ nínú ìrìn àjò àdúrà yìí ló máa bọ̀ rẹ́rìn ayọ̀. Ọlọ́run fẹ́ lo Pastor Sakio. Olóńkè Susi. Ìbàdàn ní Sisi Sumitẹ́ndẹ̀. Pastor Peter Adéyẹ Jésù. Rẹ́rẹ́ Ìtì Adégòkè. Prophet Fẹ́mi Òní. Prophet Kẹ́hìndé Akọ̀dé. Prophet Adéjọlá Adébáyọ̀. Prophet Esther Adébáyọ̀. Prophet Adé Adégbìtẹ̀. Prophet Ṣẹ́gun Ọlámbíwọ̀n nínú. Pastor S.O. Ọládèjì. Prophet A. Ọlálékan. Pastor Olúwaṣẹ́wọ̀n Adébọ́lá. Pastor Israel Àmọ̀ràn. Wòlíì àti ọ̀jọ̀gbọ́n Jésù yín kọ́dọ̀ bí Samuel JP. Wọ́n máa sọ tẹ́lẹ̀. Ẹ̀mí àwọn wòlíì yóò máa pa gbogbo èèyàn lẹ́rìn ayọ̀. Látọjọ́ Wednesday 1st ní Tuesday 21st July. Láago 4 àbọ̀rọ̀lẹ́ lójoojúmọ́. Gbogbo ẹni CAC Way of Life Center tó wà lẹ́yìn Glow Office, opposite Elewura Grammar School, Challenge, Ìbàdàn.
Káàsà béèyàn lówó lọ́rọ̀ bí kónkó yokoto bala àfẹ́ ọ̀bá sí kọ̀ dáa àbí sọ́wọ́ dáa ni àìrórun sùn ara títa sáàgùn sáàgùn kéèyàn ọmọ ìdàgbà púpọ̀ kó máa rìn kọ̀gẹ́kọ̀gẹ́ kéèyàn ọmọ lè gbápá àtẹsẹ̀ kí wọ́n máa gbèyàn ségá kórè ọmọ àwòye kí nǹkan máa rìn nínú ara ọgbẹ́ inú ìfúnpá gíga ìsétọ̀ kátàlẹ́sẹ̀ ọmọ kan yàn gógó kí bàtà ó sèṣì bọ́ lẹ́sẹ̀ yàn kọ́ mọ́ mọ̀ kó ti bọ́ kéèyàn ọmọ àrùn máa gbẹ ọ̀pọ̀ ló ti lóríṣiríṣi oògùn ṣùgbọ́n tí ọ̀rọ̀ náà Báyọ̀ ọ̀nà àbáyọ ti wà báyìí o kàn sí iléeṣẹ́ tónítóní aba health care kòkòrò inú ẹ̀jẹ̀ ọ̀rá inú ẹ̀jẹ̀ pajápajá àyà jíjá jẹ̀díjẹ̀dí àìlèmí dáadáa ìdákọ́lẹ̀ kọ́mọkùnrin ọmọ lè ṣe déédéé.
Dédé. Ara máa gbà pẹ̀pẹ̀pẹ̀. Aromọléegun. Ìgbésẹ̀ kọ́mọ́nkíá ni pàtàkì. Kátàtẹ̀ gbégbésẹ̀ ní kíákíá. Kẹ̀dá ó wà lábarapá ní gbádùn ayé. Ọ̀sẹ́ni tí ń bẹ láyé tí oní ti ń daláàmú. Ẹ̀rọ ìgbàlódé ń bẹ fáyé o láti mọ bí àrùn sápamọ́ sí. Kàn sí tónítóní Aba Health Care. Ẹgbẹ́ ilé baba Lam Adésínà, gómìnà pínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀, ní Fẹ́lẹ́lẹ̀ ńbàdàn. Ẹ̀ka iléeṣẹ́ Mojoyinlọ́lá Complex, Ìwó Road, Ìbàdàn. Telephone 08033715988, 08033715988. Ẹ̀ ń tọ́jú ara ẹ̀ ńlọ́mọ tónítóní.
Lagelu FM 96.7.
Ẹ fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀, ẹ jẹ́ ń sọ̀rọ̀ fún, ẹ jẹ́ ń sọ̀rọ̀ fún. Òkàgbà lẹ́yìn wọ́n ń bá ẹ̀dọ̀ balẹ̀. Àwọn ènìyàn jankan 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 jankan. Òkàgbà lẹ́yìn wọ́n ń bá ẹ̀dọ̀ balẹ̀. Àwọn ènìyàn jankan jankan ẹlẹ́rọ̀dọ̀dọ̀ nílé wa ẹ̀lọ́rẹ́wà àfi bẹ́ẹ̀ bá já òdòdó náà rèé o. Ọmọ ẹni bá dára káwí tó àṣà ṣàṣàṣà lè fi ṣáyà ọmọ rere rèé o. Bàbá kọ́, ìyá kọ́, ẹ̀gbọ́n kọ́, ẹbí kọ́, ó bá gbàgbé, ó bá gbàjẹ́, ọmọ rere rèé o.
Ẹ káàbọ̀ padà látòjú ọjà tẹ́ ẹ bá ṣe ń darapọ̀ mọ́ wa. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa ó wà ń bẹ̀. Lójú òpó Facebook yìí, Muniru wọ́n ní ẹ kú ètò. Bàbá Tìmí Dúdú Yẹmí, happy Friday. Túndé Ṣìkẹ́, ẹ kú ètò, ẹ kú iṣẹ́ o.
Títí dọ̀jọ́ ògbó.
Ọládòkun Ayọ̀mídé wọ́n ní keep on doing the good work.
Ìyá rẹ̀ ṣe gudugudu méje.
Adékúnlé Adébáyọ̀ wọ́n ní not collecting the food na bring another issue to the diplomatically I would collect and not eat it.
Tí mo kó kẹ́ o, òdòdó mi lẹ̀ jẹ́jẹ́.
Ti dáa. Àbáyọ̀ fẹ́ fèbó fún wa lórí.
Bá ti mọ̀ pé ó lè kẹ́ o, ìjú mi lẹ̀ jẹ́jẹ́ o.
Máa fi ejò Peter. Ní asalaamu alaikum, ẹ kú ètò Kọ́ládẹ́s International. Bàbá, mo kí àwọn ikọ̀ yín lórí ètò pẹ̀lú yín, kò ní í bàjẹ́ o láṣẹ Èdùmàrè.
Káláwa o.
Aṣíwájú Fákúnlé Akíntọ́ba Olóyèdè, àwọn náà kí wa.
Òdòdó.
Ẹ máa bọ̀ lójú òpó Facebook, ẹ jájọ máa kíra wa.
Ó lè kẹ́ o. Fọmọ́.
Oyè Wálé Ọpẹ́yẹmí bá wà sí Ghana.
Mi jẹ́ kẹ́ lẹ̀ jẹ́ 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 jẹ́.
Àwọn náà kí wa. Ẹ já lọ sí abala kejì lórí ètò yìí pàápàá.
Bóyá ẹ̀yin tèmi, báwo ni ó ṣe wà? Bóyá ẹ̀lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ṣe wà. Ẹ̀yin tí Ṣìkẹ́mi ọmọ òkè tọ́lá yìí, mo fi ń kí yín káàbọ̀ sábàlá kejì lórí ètò ó wà ń bẹ̀ tẹ́ ẹ mọ̀ sí pepper dem. Are you ready to pepper dem? We are ready to pepper dem. Ṣé ó wà ń bẹ̀? Ó wà ń bẹ̀. Ẹ ti get ẹ̀, ẹ ti mọ bó ṣe máa ń lọ tó bá ti dọwọ́ weekend. Ẹ ti mọ̀ pé mo máa já yín tán, mo máa rẹ́ yín tán, mo máa já yín normal lórí àwọn ẹ̀ṣọ́ àti irú ìmúra tó yẹ kẹ́ ẹ máa mú lọ sáwọn òde tó fi jẹ́ pé wọn ò ní máa fọwọ́ rọ yín sẹ́yìn, wọn ò ní máa sọ pé "Who you follow come?" Ẹ ti get ẹ̀ láì ṣe chájà. Àwọn ẹlòmíì báyìí, tán bá rí wọn lẹ́nu ọ̀nà báyìí, láì tiẹ̀ tí sọ̀rọ̀, bouncer máa ní, "Yes, you are welcome." Kẹsì mọ̀ wo irú wọn èní páàsì. Mo gbọ́, mo kọ́ ọ̀mù lọ́pọ̀lọpọ̀, ṣùgbọ́n ìmúra wọn òun ló máa ń gbé wọn sí irú respect yẹn, ló máa ń command irú respect yẹn fún wọn. Orúkọ mi náà ni Ṣìkẹ́mi Òkètọ́lá. Bó bá jẹ́ gbà àkọ́kọ́ rẹ̀ tẹ́yìn ń gbọ́ ètò wà ń bẹ̀, bá a ṣe máa ń ṣe é lọ́sọ̀ọ̀sẹ̀ rèé. Kí ni nǹkan tí mo mú wá fún wa lẹ́nìí? Lọ́sẹ̀ tó kọjá, ọ̀dọ̀ àwọn ọkùnrin òun ni mo yà sí. Mo dẹ̀ rí ọ̀pọ̀lọpọ̀ àtẹ̀jíṣẹ́ lẹ́yìn tí a parí ètò. Àwọn míì sọ pé àwọn á gbìyànjú style yẹn wò. Àwọn kan tẹ̀ sọ pé à táwọn bá tiẹ̀ wọ Eléyìí ó máa tún look different ní ara àwọn. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa, a sì dúpẹ́ pé ẹ̀ ń fún wa ní feedback, torí pé tá a bá máa gbọ́ feedback bẹ́yẹn, àní mọ̀ pé àwọn nǹkan tá à ń kọ́ ẹ̀ mú lò. Ẹ lónìí, ọ̀dọ̀ àwọn obìnrin ni mo máa lọ. Mọ́mì sísí tó ń gbọ́ mi, ǹjẹ́ yìí tiẹ̀ ní bóyá bí aṣọ ọ̀pá méjì, ọ̀pá mẹ́ta kan tó yẹ pé tẹ̀ ti wò pé mo ti sanra jọ̀pá yìí lọ, kò ní lè ká mi láti rán? Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Mo ti sọ fún yín pé lórí ètò yìí, a máa mú wá fún yín àwọn nǹkan tẹ́ fi pé bóyá ó fẹ́ useless lè useless kẹ̀ lágbo kéèyàn lè fa yìí, kò sí tó useless. Everything is a fashion. Yes, I said it. So tẹ́yìn bá ní aṣọ ọ̀pá méjì kan àbọ̀pá mẹ́ta tó ó jẹ́ pé ẹ ti ń wò pé kí lè máa fi rán, mo ti mú style dé fún yín lénìí. Style tí mo mú wá yìí, short gown ni, ṣùgbọ́n kì í ṣe short gown tó jẹ́ pé bẹ́ẹ̀ bá wá lóde ẹ wà mọ́ pẹ̀sẹ̀ mọ́ra wọn, ẹ̀ nílé ìdájókòó nǹkan, torí pé n tẹ́ fẹ́ fi rán gan, nǹkan tó decent ni, tó dẹ̀ jẹ́ pé kò sí òde tẹ́ ẹ wọ̀ ọ́ lọ. Ìfà tẹ́ bá ra fi heel sí báyìí, ṣe lọ́ máa rò bóyá ẹ̀yin lọ̀rẹ́ ìyàwó, àbí kàn ti ẹ̀ rò bóyá ẹ̀yin gan ni wọ́n bí ìyàwó lé, torí wípé ẹ máa look so decent pẹ̀lú àǹkárá àbí lace fabric yín tó jẹ́ ọ̀pá méjì àbọ̀pá mẹ́ta yìí. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, ṣe mọ̀ pé ẹ nílò tailor eléyìí tó ṣe kíni, tó dáńtọ́, tó dẹ̀ mọṣẹ́ níṣẹ́. Tailor kì í ṣe àwọn tailor bá ń ṣáà bá ń bu àwọn tailor yẹn, wọ́n lè baṣọ jẹ́. Kí ni nǹkan àkọ́kọ́ tí ó wà lára aṣọ yìí ni pé short gown ni. Ó máa kọjá orúnkún yín níwọ̀nba tàbí kó dúró ní déédéé orúnkún yín. Ṣe wá rí níbi ọrùn ẹ̀, wọ́n ṣe ní round neck, upper round neck wá ní, kì í ṣe kò fi ọrùn sílẹ̀ rárá, ṣùgbọ́n kì í ṣe turtle neck. So apá ẹ̀, ẹ̀yin tẹ́ bá ní àǹfààní àti máa wò wá lójú òpó Facebook, ẹ máa rí style yẹn tí mo display síbẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Apá ẹ̀ ó wá jẹ́ short apá. Ẹ má gbàgbé pé ọ̀pá méjì òun là ń dọ́gbọ́n lò ẹ, àbí ọ̀pá mẹ́ta, torí pé ẹ̀yin tẹ́ ẹ bá sanra, kẹ́ má wàá sọ pé mi náà mo lọ́pàá méjì máa tó yín. Ó ṣeé ṣe kó jẹ́ pé ọ̀pá mẹ́ta lẹ́yìn máa nílò, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá ṣì wà in between size 10 to 12, ẹ lè lo ọ̀pá méjì tó dẹ̀ jẹ́ pé kíni, ó máa ṣe dáadáa lára yín. Ṣé wá rí detail kan wà níbi àyà ẹ̀ wá sísàlẹ̀ débi tí joining wà nísàlẹ̀ gown yìí, wọ́n ṣe ní straight line. Straight line yìí, wọ́n lè fi material yìí yòówù tó bá wù yín láti fi ṣe straight line yẹn síbẹ̀, ṣùgbọ́n eléyìí tí a lò yìí, tape la lò, black tape la lò, so a fi tape ẹ̀ down débi tí joining wà. Ṣé wá rí ọ̀pá méjì yìí, ṣe mọ̀ pé kò ní lè gbé full length yín dé oríkún? So fún díẹ̀ yìí, ẹ máa nílò net láti join mọ́. Wọ́n wá wá pleat net yìí láti inú, wọn ní pleat ẹ̀ síta, wọ́n á pleat ẹ̀ láti inú. So tó bá pleat ẹ̀ láti inú yìí, tó bá dé ìta, á yọ bí gathers ẹ̀hẹ́. So òun ni wọ́n á ṣe round ìsàlẹ̀ ibi length net yẹn gangan ló máa dé orí eékún yín, nítorí pé à ń manage aṣọ ọ̀pá méjì tàbí aṣọ ọ̀pá mẹ́ta. Ṣé wá rí látòkèdélẹ̀, aṣọ yìí free níwọ̀nba láti ibi bust, ó rọra fún níwọ̀n bọ̀, kì í ṣe pé ó fún papapa tó yẹ pé ẹ̀ní lè mí, ó kàn rọra smart láti ibẹ̀ yẹn. Ṣùgbọ́n láti ìsàlẹ̀, ó tún fẹ́ yọ A shape, ṣùgbọ́n kì í ṣe A shape. Àwọn tailor tó bá mọ iṣẹ́ wọn níṣẹ́ dáadáa, wọ́n máa mọ bí wọ́n á ṣe ṣe ní abala ibẹ̀ yẹn tó fi jẹ́ pé kò ní fún yín jù, bákan náà kò dẹ̀ ní tóbi jù. Style yìí, tẹ́yìn bá wá fi aṣọ yín rán, torí pé mi ò mọ irú colour aṣọ àǹkárá eléyìí tẹ́yìn nílé tẹ́ ẹ fẹ́ fi rán, ṣùgbọ́n irú colour yòówù, ẹ ṣáà lè gbé black sí nǹkan kó lọ tì láíláí, kò ṣẹlẹ̀ rí. Fún díẹ̀ èyí, tẹ́yìn náà bá ní small bag, mini small bag tẹ́ bá ní, tẹ́ lè gbé sí, tẹ́ dẹ̀ ní wristwatch tó jẹ́ bóyá dúdú, bóyá bí àwọn smart watch tá à ń lò nísìn, ẹ̀hẹ̀, ẹ lè wọ́ sí tó bá yẹ pé dúdú ni, tàbí tó yẹ pé tìtọ̀dọ̀ yìí ń ṣe dúdú ṣùgbọ́n ó ní oríṣiríṣi okùn tẹ́ lè fi pààrọ̀ ẹ̀, ẹ lè lò sí kí gbogbo ẹ lè rhyme papọ̀. Ṣẹ wá rí bàtà yín, ẹ má wọ flat slippers sí, nítorí pé aṣọ yìí ó nílò ká gbé lárugẹ níwọ̀nba, nítorí pé ó look simple, ṣùgbọ́n ó nílò nǹkan tó máa jẹ́ kó look more classy and premium. So fún díẹ̀ yìí, ẹ máa nílò bàtà tó ga níwọ̀nba. Dandan kọ́ ni kẹ́ ẹ wọ heel tó ga jù, ṣùgbọ́n tẹ bá ti ní heel tó rọra ga níwọ̀nba, ó máa bá lọ. Ṣe rí style yìí, style àwọn big aunties ni, àwọn big aunties tó mẹnu ẹ̀, àwọn big aunties tó jẹ́ pé wọn kì í ṣe fake life, ṣùgbọ́n wọ́n máa ń ṣe kí ni, wọ́n máa ń ṣe packaging. Fún díẹ̀ yìí, àníri jù báyìí lọ lọ́sẹ̀ yìí. Tẹ́yìn náà bá máa dán style yìí wẹ́, jẹ́ kí n mọ̀. Ẹ lọ wo lójú òpó Facebook @Lagelu96.7FM lójú òpó Facebook wa, ó wà ń bẹ̀ tí wọ́n display ẹ̀ síbẹ̀ gbàgàdà gbàgàdà. Títí ọ̀sẹ̀ tí ń bọ̀ tí màá láǹfààní àti mú style mi àbí ẹ̀ṣọ́ ara mi wà fún yín. Orúkọ mi rí padà Ṣìkẹ́mi Òkètọ́lá ni. Ẹ máa bá wa bọ̀ torí pé ètò yìí ò tí ì ṣe kíni, kò tí ì parí.
Mi adágún ló jẹ́ kó domi èrí, àìrí bí lùlù àtàlùjọ tó dùn o ló jẹ́ kó wá bọ́rin o, eléegun akímọ̀ tèmi Àlàbí bá ń bọ̀.
Ó lè yá lòlò kiri sí.
Àìrí bí sàn omi adágún ló jẹ́ kó domi èrí.
Àìríbi kọrin lùlù àlùjọ tó dùn o ló jẹ́ kó wá bọ́rin o eléegun akímọ̀ ní Àlàbí bá ń bọ̀. Èmi Àlàbí bá ń bọ̀. Iṣẹ́ tó yàn bá ṣe bóyá ó dùn bí ó dùn kó ṣáà ti lábòrè ètè lóòótọ́ o.
Ètò ń tẹ̀wájú lápá bí ó yẹ ẹ họ́dà ẹ họ́dà ẹ họ́dà ẹ sì ti mọ̀ pé tíkẹ́ẹ̀tì tẹ́ fi wọlé bá a bá ti pé ó yẹ pé kí ni.
Ó yẹ bá mi lùlù ara sí.
Iṣẹ́ tó yàn bá ṣe kó ṣáà ti lábòrè ètè lóòótọ́.
Òun ni tíkẹ́ẹ̀tì tẹ́ fi wọlé lápá bí. Ṣìkẹ́, kí ló wà lọ́dọ̀ rẹ̀?
Mo gbé kuru wá. Mo gbé àsáró elépo rẹ́dẹ́. Ṣe rí àsáró kan làwa tiẹ̀ tún ṣẹ̀ṣẹ̀ ń jẹ báyìí. Àsáró yẹn ó saint leaf ni. So bí ẹ̀yin náà bá nífẹ̀ẹ́ sí ẹ ọ́dà.
Túndé, kí ni ń bẹ lọ́dọ̀ tiẹ̀?
ó wà ń bí lọ́pọ̀
Iṣu àtẹ̀yìn lèmi gbé wá o.
Iṣu àtẹ̀yìn àti kí ni?
Àti sardine, ó ní sardine nínú. Àwọn ẹyin tó máa ń kó gbogbo ẹ̀ sọ́dọ̀ àwọn yẹn ni mo sọ Kò ń ṣàwọn ẹyin tí ò lókun.
àtàwọn nǹkan míì, àtàwọn nǹkan míì. Ọ̀fadà ń bẹ lápá bí o. Noodles ń bẹ lápá bí. Ilẹ̀ fẹ́ tẹ̀ ní rí lápá bí. Ṣàlàyé fún yín lẹ́ẹ̀kan náà. Ó yẹ họ́dà 09123708675, 09123708675. Láti ilẹ̀ òkèrè, +2348142491006, +2348142491006.
Kọ́kọ́kọ́.
Nítorí pé kò sẹ́ni tó mọ̀ mí. Ṣùgbọ́n gbà tó yá tọ́lọ̀ wá.
Oyi.
Ọ̀la.
A ti gbọ́ yín dáadáa.
Àlàáfíà fẹ́rẹ́ tó.
Àlàáfíà fẹ́ tó wọlé yìí o.
Ọmọ gbàgbé gbajúmọ̀. Ọ̀jẹ̀lábí láti ìdí ààrẹ Ìbàdàn.
Ẹ ṣeun, kí lẹ fẹ́ jẹ?
Ẹ àwọn àmú ẹ bá mi wá àṣàrò elédè tó lébo rẹ́dẹ́rẹ́dẹ́ tó tún lépo rẹ́dẹ́rẹ́dẹ́.
Kai kai kai.
Ẹ bá ń wá àṣàrò yẹn tó ní edé nínú ni o. Ẹ á máa bá mi rọra wọ́n ẹja sí fẹ́rẹ́fẹ́.
Tó bá ní pọ̀nmọ́, àwọn pọ̀nmọ́ Jẹ̀bú yẹn ń kọ́.
Ìyẹn náà wà pa náà.
Ok, kí lẹ fẹ́ mu sí i?
Ẹ gbọ́dọ̀ bá mi wá ẹlẹ́rùfú ni o.
Ẹlẹ́rùfú.
Ẹlẹ́rùfú tó rí tó funfun lẹ́lẹ́lẹ́.
Tó tutù.
Káàsà.
Bóyá pásítọ̀ ni dáàdì mi.
Àlàáfíà fún ètò. Pásítọ̀ kò yọ pásítọ̀ lẹ́ o.
Ẹ ṣeun.
Ṣùgbọ́n Paso wọ̀ ó wọ̀ gidi gan ni gbogbo ayé ń wí.
Ọ̀gá ńlá gàrà tán.
Ẹ káàbọ̀ sábàlá ẹ ọ́dà.
Gbogbo ayé máa sọ̀kọjó.
Torí àkókò wa, ẹja mú bíi méjì sí i.
Gbogbo ògùn kan o.
Ọ̀gá ńlá gàrà tán ìyẹn ló.
Oyi. Owó kan ìbílẹ̀ sí ń pè.
Awólọ́wọ̀ fún Adétókun lóge wúlẹ̀ Ìbàdàn.
Ẹ káàbọ̀ sórí ètò, kí lẹ fẹ́ jẹ?
Ẹ káàbọ̀.
Ẹ máa ń wá túwó àti gbẹ̀gìrì.
Túwó àti gbẹ̀gìrì.
Tó bá kẹ́lẹ́ bá ń wá gbogbo ẹ bá ń wá bọ́kọ̀tọ̀ sí.
Tẹ bá rí àwọn eléyìí tó ní bọ́gọ́ yẹn ń kọ́.
Àwọn abọ́dì.
Ẹ?
Irọ́, ẹnu mi ò jẹ́gún ní ọ̀hún mi là ń sọ.
No, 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 àwọn bọ́gọ́ bọ́gọ́ ni mò ń sọ.
Ẹ bọ́kọ́ tó jẹ́ bí tó ṣe fọ́.
Ó máa ń dùn ó máa ń dùn nù.
Tí wọ́n ṣe kìrìw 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 lẹ́nu.
Ah, bàbá yìí.
Biscuit.
You got it, you get it, you get it.
Kí lẹ fẹ́ mu sí? Ẹlẹ́rùfù, ẹlẹ́rìndòdò, òróró, ẹmu ògidì, omi.
Ah, ah, ẹ bá ń wá òróró. Òróró.
Àyà kàtà, torí òtútù, torí òtútù yá bí.
Ọmọ onílé.
Ẹ já mú ìpè kan sí i báyìí lápá bí. Òì òì ẹ ojú òpó òun ò tọ́, ojú òpó òun ò tọ́. A ti fún tọ̀sẹ̀ yìí.
Lé bíríkì tó sọ kò sílé gíláàsì ara. Ẹ sọ fún pé.
Lóko lóòtú ètò yìí, Kenneth Egueje Kébugi, ọ̀gá àtiwá. Lóko amójú ẹ̀rọ fún sáà tá a wà yìí, ọmọ ìyá àfẹ́ tó ń ti DJ Spider.
Ní àbàjẹ́ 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 wá sí.
Lóko Túndé Adégbèrú àmọ́ OTP MCTP.
Àfọmọ́tọ́ bá tó bá fo.
Ìkẹ́ Òkè Tọ́lá. Kọ́láwọlé Adéníyì Kọ́ládẹ́sì International ló kọ́ mi. Ẹ já pàdé lórí ètò Olóyin Ládùn lọ́jọ́ Tuesday látàgọ́ 10 wá aago kọgbẹ̀rẹ̀. Ṣùgbọ́n ọgbọ́n bá ṣe ń dìde báyìí, ètò ń dùn yùngbà pẹ̀lú Alhaji Ìgbóyè Galawa yóò mọ gorí àtẹ.
Tó bá fo tó torí tó bá fo ṣe o, ó fẹ́ bàjẹ́ o.
Bẹ́ẹ̀ ni tí ẹ fẹ́ bá mi sọ. 08068784932.
Ṣùgbọ́n àgbà tó kán lé ìyẹn ti kán lé tán.
08068784932.
Lé o, kò gbọ́dọ̀ kánú, kò sì gbọ́dọ̀ kánra.
Kọ́láwọlé Adéníyì Kọ́ládẹ́sì International ló kọ́ mi, òdìjọ́ mẹ́jọ ìlẹ́bẹ̀ẹ́ kó kalẹ̀.
Ó ṣe rán mi á.
Kan má bàa dàrú ló jẹ́ máa ṣe everybody bọ́lá òun ṣe rán mi.
Lágẹ̀lú FM bàbá ní akọni láàrin àwọn kan ní tó kù o. Òkè gájòkè nílé Olúyọ̀lé ń bí ẹ̀dọ́ kìròyìn bẹ́ẹ̀ níbẹ̀ tó pé péré kúdùgbẹ̀ròyìn náà ó gbẹ̀yìn sẹ́gbọ́